Ẹni tó lọ ń gbọ́ eré lọ́wọ́ báyìí lẹ́yìn àwọn bàbá méjèèjì yìí, ẹni tó ń kọ́ńtrò gbogbo àgọ́ ìdáméjì ò ní fújì ìlànà kéwàá bàbá. Ẹ̀yin lè ní iṣẹ́ yìí dùn, ẹ bá a bọ̀ sí wẹ́rẹ́ tó láwọn bàbá yìí kólekóle bàbá oníyẹ̀sùn náà lọ́pẹ́lọpẹ́ ìdí ní wàhálà sí o kí wọ́n di ọ̀rọ̀ sí o wọ́n máa fún fújì sí wẹ́rẹ́ wọ́n pẹ́ fún ìgbà mi. Kí lè jẹ́ bàbá òde bí mo ṣe jáde lọ ojú kò pẹ́ ọlọ́run ọba kí lè jẹ́ bàbá òde. Kí lè jẹ́ bàbá òde bí mo ṣe jáde lọ torí mo bẹ̀rẹ̀ lọ́lọ́run ọba kí lè jẹ́ bàbá òde. Aṣọ gbogbo nínú èrè arábà mi ò lóòyà ni wọ́n. Ṣàṣẹ̀rẹ̀ ní sẹ́yìn lẹ́yìn dàbá sílé. Kẹ́rùkọ̀ wọn ní sẹ́yìn lójú ẹni. Ọmọ ìlú sàbí àpò kẹjọ́lé. Kéwàá ní ọtí rẹ̀. Àyìnlé yóò wá jẹ sí o. Ó ṣe ọlọ́run ojú mi jẹ́. Ẹ̀yin ọmọ màláìka. Mo fi bàbá yìí. Mo kàrí ní àṣírí ìdẹ́kúnlẹ̀ o. Bá sọ̀rọ̀ ní ìfúnni ẹ̀. Dékúnlé mi rà sí ní àyè. Aṣíwájú wọn gbàdàn. Mo fi ní kí president. Ṣùgbọ́n lọ títí ẹni pé fújì dání. Táwọn general police àyìnlá. Tọ́jú pẹpẹ lẹ́yìn. Jáde olúkọrin sì pé kẹ́ ẹ̀ máa ṣe dáadáa lọ. Kò ní burú fún ẹ̀ bá mi. Mo tún bẹ̀rẹ̀ lórí wàásù. Àjíbọ́lá. Èyí ọ̀gá torí ọba Sọ́wọ́gà. Ọmọ ìyàwó Alábì kú kúrẹ́ o. Alábì bá sùn o. Ẹkùn lórí màmá yìí. Orúkọ kẹ́kọ̀ọ́ wúrà àdìdá. Alájí Ṣẹ̀fí Àlàó. Adékúnlé. Mo kí Kàndóso. Kára lé o. Ọba torí káńsó fún mi. Aláwo mi sẹ́fì sẹ́fì tó jẹ́ mo kúrò. Ẹ̀wọ̀n àwọn tó ń lọ tó ń bọ̀ nílẹ̀ yìí o. Ìbò ló máa já sí. Ọmọ ògbà fún bàbá ẹ̀ kọ́ o. Kálukú ló sọ fún ọ. Àti nílá ni o.
Wá ṣe sísì